Balẹ̀ ìmọ̀ta àyàyó. Bàbá wa Olú Ọmọlàdé, èèyàn ọ̀gá Fálà, bàbá Mọ̀nsúrù, ẹ káàbọ̀, God bless you. Ṣéèwù, Àfìlání bàbá àgbàlagbà, Ṣéèwù, Ìlọrin Àfọ̀njá ìlú Dùdúyọ̀, Ṣéèwù, ọmọ ẹgbàá kan tó lọ́jọ́ alẹ́ ìlú tó tóbi tó yẹ ìlú ní ẹṣin egungun ilé yín ọ̀pọ̀ pẹ̀lú òun rẹ̀. Ṣéèwù, ìlú tó jìnnà síná tó sún márùn jẹ́nà. Ṣéèwù, Àfìlání bàbá àgbàlagbà, Ṣéèwù, one on one, ìyẹn national president, National Union of Road Transport Workers, Ṣéèwù, Àfìlání bàbá àgbàlagbà, Ṣéèwù, ìyẹn bá wà sí ọgbọ́n Yẹmí l'Amẹ́ríkà fáṣọ wọn, Ṣéèwù, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Èèyàn Alhaji Abdulrasaq Ayinde Adeleke, àgbà owó táwọn kan ń pè lágbà owó, Ṣéèwù, Àfìlání bàbá ẹ̀sà Àfìlání, ẹ máa bọ̀ sàn, ẹ máa bọ̀ sàn, ẹ máa bọ̀ sàn, lẹ́yìn náà máa ṣe wá lọ́wọ́. Ẹ fún wa ní owó. No, no, ẹ̀sà, ẹ fún wa ló, ẹ fún wa ló, no, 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 ẹ fún wa ló. Ìrọ̀ mi ò gbọ́ sà, mi ò gbọ́, mi ò fẹ́ má sọ̀rọ̀. Aṣẹ́wó dà? Ẹ̀sà àti àṣẹ̀fẹ́fẹ́ aṣẹ́wó, aṣẹ́wó dà? Aṣẹ́wó, aṣẹ́wó rè, aṣẹ́wó rè. Ẹ bàbá mi ní wáyé tì yẹ kàn fọwọ́ kẹ́ fọwọ́ àlùbáríkà. Bàbá mi ní gbọ́ kó yín. God bless you. Wàrà fún ọmọ káàdà àníyàn.
Ìyá Dábìrà lórí wọn àwọn dà. Bàbá Dábìrà lára àwọn ògbóǹtarìgì.
Ìyá mi Akin Lọlá, ìyá aláyà, ìyá aláyà Bọ́sẹ̀ dé Aníkìṣáyà.
orí ìtàgé Níkí
Arówóṣẹgbẹ́. Òkè ọ̀, òkè ọ̀, òkè Ọ̀túnba Gbẹ̀ngà Leo Táíwò.
Gbẹ̀ngà Leo Táíwò.
Ẹ̀gbọ́n yẹn disappoint mi o.